Ẹ́kísódù orí 22. Bí ọkùnrin kan bá jí akọ màlúù tàbí àgùntàn kan tí ó sì pa á tàbí tí ó tà á, yóò san akọ màlúù márùn-ún dípò akọ màlúù kan àti àgùntàn mẹ́rin dípò àgùntàn kan. Bí a bá rí olè tí ń runlẹ̀ wọlé tí a sì lù ú tí ó kú, a kì yóò ta ẹ̀jẹ̀ sílẹ̀ fún un. Bí oòrùn bá là bá a, a ó ta ẹ̀jẹ̀ sílẹ̀ fún un. Sísan lé òun ìbá san, bí kò ní nǹkan, ǹjẹ́ a ó tà á nítorí olè rẹ̀. Bí a bá rí ohun tí ó jí náà lé ọwọ́ rẹ̀ nítòótọ́ lé ààyè, ìbá ṣe akọ màlúù tàbí kẹ́tẹ́kẹ́tẹ́ tàbí àgùntàn, òun ó san án padà ní méjì. Bí ọkùnrin kan bá mú kí a jẹ oko tàbí àgbàlá àjàrà kan tí ó sì tú ẹran rẹ̀ sílẹ̀ tí ó sì jẹ̀ lé oko ẹlòmíràn, nínú ààyò oko ti ara rẹ̀ àti nínú ààyò àgbàlá àjàrà tirẹ̀ ni yóò fi san ẹ̀san. Bí iná bá ṣẹ̀ tí ó sì mú ẹ̀wọ̀n tí a bá ọkà tàbí ọkà Àìsá tàbí oko lé ó jóná, ẹni tó ń ran iná náà yóò san ẹ̀san nítòótọ́. Bí ẹnìkan bá fi owó tàbí ohun èlò fún ẹnìkejì rẹ̀ pamọ́ tí a jí ní ilé ọkùnrin náà, bí a bá mú olè náà, kí ó san ní méjì. Bí a kò bá mú olè náà, ǹjẹ́ kí a mú baálé náà wá síwájú àwọn onídàájọ́ bí òun kò bá fọwọ́ kan ẹrù ẹnìkejì rẹ̀, nítorí irú ẹ̀ṣẹ̀ gbogbo ìbáà ṣe ti akọ màálù, ti kẹ́tẹ́kẹ́tẹ́, ti àgùntàn, ti aṣọ tàbí irúurú ohun tí ó nù tí ẹlòmíràn pè ní ti òun. Ẹjọ́ àwọn méjèèjì yóò wá síwájú àwọn onídàájọ́. Ẹni tí àwọn onídàájọ́ bá dẹ̀bi fún, òun ó san ní ìṣẹ́ méjì fún ẹnìkejì rẹ̀. Bí ènìyàn bá fi kẹ́tẹ́kẹ́tẹ́ tàbí akọ màálù tàbí àgùntàn tàbí ẹran kẹ́ran lé ẹnìkejì rẹ̀ lọ́wọ́ láti máa sìn, tí ó bá sì kú tàbí tí ó farapa tàbí tí a lé e sọnù, tí ẹnìkan kò rí i, ìbúra Olúwa yóò wà láàárín àwọn méjèèjì pé òun kò fọwọ́ kan ẹrù ẹnìkejì òun, kí òun kí ó sì gbà, òun kì yóò sì san ẹ̀san. Bí ó bá ṣe pé a jí i lọ́wọ́ rẹ̀, òun ó san ẹ̀san fún Olúwa rẹ̀. Bí ó bá ṣe pé a sì fà á ya, ǹjẹ́ kí ó mú un wá ṣe ẹ̀rí, òun kì yóò sì san ẹ̀san èyí tí a fà ya. Bí ènìyàn bá sì yá ohun kan lọ́wọ́ ẹnìkejì rẹ̀ tí ó sì farapa, tí olóhun kò sí níbẹ̀, òun ó san ẹ̀san nítòótọ́. Ṣùgbọ́n bí olóhun bá wà níbẹ̀, òun kì yóò san ẹ̀san. Bí ó bá ṣe ohun tí a fi owó gbà lọ ni, ó dé fún owó ìgbàlọ rẹ̀. Bí ọkùnrin kan bá sì tàn wúńdíá kan tí a kò tí ì fẹ́, tí ó sì mọ̀ ọ́n, fífẹ́ ni yóò sì fẹ́ lé aya rẹ̀. Bí bàbá rẹ̀ bá kọ̀ jálẹ̀ láti fi fún un, òun ó san òjì gẹ́gẹ́ bí ìfẹ́ wúńdíá. Ìwọ kò gbọdọ̀ jẹ́ kí àjẹ́ kí ó wà láàyè. Ẹnikẹ́ni tó bá bá ẹranko dàpọ̀, pípa lé a ó pa á. Ẹnikẹ́ni tó bá rúbọ sí òrìṣàkórìṣà bí kò ṣe sí Jèhófà nìkan ṣoṣo, a ó pa á run túútúú. Ìwọ kò gbọdọ̀ ṣìkà sí àlejò, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ní í lára, nítorí pé àlejò ni ẹ̀yin ti jẹ́ ní ilẹ̀ Íjíbítì. Ẹ̀yin kò gbọdọ̀ jẹ opó ní ìyà tàbí ọmọ aláìní baba. Bí ìwọ bá jẹ wọ́n ní ìyàkíyà tí wọ́n sì kígbe pè mí, èmi ó gbọ́ igbe wọn nítòótọ́. Ìbínú mi yóò sì gbóná, èmi ó sì fi idà pa yín, àwọn aya yín yóò sì di opó, àwọn ọmọ yín á sì di aláìní baba. Bí ìwọ bá yá ẹnikẹ́ni nínú àwọn ènìyàn mi lé owó tí ó ṣe tálákà lọ́dọ̀ rẹ, ìwọ kì yóò jẹ́ bí agbẹ̀dá fún un, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò gbẹ̀dá lọ́wọ́ rẹ̀. Bí ó bá ṣe pé ìwọ gba aṣọ ẹnìkejì rẹ ṣe ògo, kí ìwọ kí ó sì fi fún un kí oòrùn tó wọ̀, nítorí kìkì èyí ni ìbúra rẹ̀, aṣọ rẹ̀ tí yóò fi búra ni. Kí ni ó fi búra sun? Yóò sì ṣe bí ó bá kígbe pè mí, èmi ó gbọ́, nítorí aláàánú lè mi. Ìwọ kò gbọdọ̀ gan àwọn onídàájọ́, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ bú ìjòyè kan nínú àwọn ènìyàn rẹ. Ìwọ kò gbọdọ̀ jáfara láti mú ìrè oko rẹ wá àti ọtí rẹ. Àkọ́bí àwọn ọmọ rẹ ọkùnrin ni ìwọ ó fi fún mi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kí ìwọ kí ó fi akọ màlúù àti àgùntàn rẹ ṣe. Ijọ́ méje ni kí ó bá ìyá rẹ̀ gbọ́, ní ijọ́ kẹjọ ni kí ìwọ kí ó fi fún mi. Ẹ̀yin ó sì jẹ́ ènìyàn mímọ́ fún mi. Nítorí náà ẹ̀yin kò gbọdọ̀ jẹ ẹran tí a ti ọwọ́ ẹranko ìgbẹ́ fà ya. Ajá ni kí ẹ̀yin kí ó wọ́ ọ fún. Ẹ́kísódù orí 23. Ìwọ kò gbọdọ̀ gba ìyìn èké, má ṣe lé ọwọ́ sí i pẹ̀lú ènìyàn búburú láti ṣe ẹlẹ́rìí àìṣòdodo. Ìwọ kò gbọdọ̀ tọ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lẹ́yìn láti ṣe ibi, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sọ̀rọ̀ lé ọ̀ràn kí o tẹ̀ sí ọ̀pọ̀ ènìyàn láti yí ẹjọ́ po. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ gbé tálákà lé ẹjọ́ rẹ̀. Bí ìwọ bá bá akọ màálù tàbí kẹ́tẹ́kẹ́tẹ́ ọ̀tá rẹ tí ó ṣìnà, kí ìwọ kí ó mú un padà fún un wá nítòótọ́. Bí ìwọ bá rí kẹ́tẹ́kẹ́tẹ́ ẹni tí ó kórìíra rẹ tí ó dùbúlẹ̀ lábẹ́ ẹrù rẹ̀, tí ìwọ ìbá yẹra tàbí bá a tú u, ìwọ ó bá a tú u nítòótọ́. Ìwọ kò gbọdọ̀ yí ẹjọ́ tálákà rẹ po lé ọ̀ràn rẹ̀. Takété lé ọ̀ràn èké àti aláìṣẹ̀ àti olódodo ni ìwọ kò gbọdọ̀ pa, nítorí tí èmi kì yóò dá ènìyàn búburú láre. Ìwọ kò gbọdọ̀ gba ọrẹ, nítorí ọrẹ ní fọ́ àwọn tí ó ríran lójú, a sì yí ọ̀ràn àwọn olódodo po. Àti pẹ̀lú ìwọ kò gbọdọ̀ pọ́n àlejò kan lójú. Ẹ̀yin ṣáà ti mọ inú àlejò, nítorí tí ẹ̀yin ti jẹ́ àlejò ní ilẹ̀ Íjíbítì. Ọdún 6 ni ìwọ ó sì gbin ilẹ̀ rẹ, òun ni ìwọ ó sì kó èso rẹ jọ. Ṣùgbọ́n ní ọdún keje ìwọ ó jẹ́ kí ó sinmi, kí o sì gbéjẹ́, kí àwọn tálákà ènìyàn rẹ kí ó máa jẹ nínú rẹ̀. Èyí tí wọ́n sì fi sílẹ̀ ní kí ẹran ìgbẹ́ kí ó máa jẹ. Irú bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìwọ ó ṣe sí àgbàlá àjàrà àti àgbàlá ólífì rẹ. Ijọ́ 6 ni ìwọ ó ṣe iṣẹ́ rẹ, ní ijọ́ keje kí ìwọ kí ó sì sinmi, kí akọ màálù rẹ àti kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ kí ó lè sinmi, kí a lè tu ọmọ ìránṣẹ́bìnrin rẹ àti àlejò lára. Àti lé ohun gbogbo tí mo wí fún yín, ẹ máa ṣọ́ra, kí ẹ má sì ṣe ìrántí orúkọ òrìṣàkórìṣà, kí a má sì gbọ́ ọ lé ẹnu yín. Ní ìgbà mẹ́ta ni ìwọ ó ṣe àjọ fún mi lé ọdún. Ìwọ ṣe àkíyèsí àjọ àìwúkàrà. Ìjọ́ 7 ni ìwọ ó fi jẹ àkàrà aláìwú, bí mo ti pa á láṣẹ fún ọ, lé àkókò oṣù Abibu, nítorí nínú rẹ̀ ni ìwọ jáde kúrò ní Íjíbítì. A kò gbọdọ̀ rí ẹnìkan níwájú mi lé ọwọ́ òfo. Àti àjọ ìkórè, àkọ́so iṣẹ́ rẹ tí ìwọ gbìn lé oko rẹ, àti àjọ ìkórè oko lé òpin ọdún, nígbà tí ìwọ bá ṣe ìkórè iṣẹ́ oko rẹ tán. Ní ìgbà mẹ́ta lé ọdún ni gbogbo àwọn ọkùnrin rẹ yóò farahàn níwájú Olúwa Jèhófà. Ìwọ kò gbọdọ̀ ta ọrẹ ẹ̀jẹ̀ ẹbọ mi tí òun ti àkàrà wíwú, bẹ́ẹ̀ li ọ̀rá ẹbọ àjọ mi kò gbọdọ̀ kù títí di ojúmọ́. Àkọ́ká èso ilẹ̀ rẹ ni kí ìwọ kí ó mú wá sí ilé Olúwa Ọlọ́run rẹ. Ìwọ kò gbọdọ̀ bọ́ ọmọ ewúrẹ́ nínú wàrà ìyá rẹ̀. Kíyèsí, èmi rán áńgẹ́lì kan síwájú rẹ láti pa ọ́ mọ́lé ọ̀nà àti láti mú ọ dé ibi tí mo ti pèsè sílẹ̀. Kíyèsí ara lọ́dọ̀ rẹ̀, kí o sì gba ohùn rẹ̀ gbọ́, má ṣe bí i nínú, nítorí tí kì yóò dárí ìrékọjá yín jì yín, nítorí tí orúkọ mi ń bẹ lára rẹ̀. Ṣùgbọ́n bí ìwọ ó bá gba ohùn rẹ̀ gbọ́ nítòótọ́, tí ìwọ sì ṣe gbogbo èyí tí mo wí, ǹjẹ́ èmi ó já sí ọ̀tá àwọn ẹni tí ń ṣe ọ̀tá yín, èmi ó sì fòòró àwọn tí ń fòòró yín. Nítorí tí áńgẹ́lì mi yóò ṣáájú rẹ, yóò sì mú ọ dé ọ̀dọ̀ àwọn ènìyàn Ámórì àti àwọn Hítì àti àwọn Pẹ́rísì àti àwọn ará Kénáánì, àwọn Hífì àti àwọn Jébúsì, èmi á sì ké wọn kúrò. Ìwọ kò gbọdọ̀ tẹríba fún òrìṣà wọn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sìn wọ́n. Kí o má sì ṣe gẹ́gẹ́ bí ìṣe wọn, bí kò ṣe pé kí ìwọ kí ó fọ́ wọn túútúú, kí ìwọ kí ó sì wó ère wọn palẹ̀. Ẹ̀yin ó sì máa sin Olúwa Ọlọ́run yín, òun ó sì bù sí oúnjẹ rẹ àti omi rẹ, èmi ó sì mú ààrùn kúrò láàrin rẹ. Obìnrin kan kì yóò sénú, bẹ́ẹ̀ ni kì yóò yàgàn ní ilẹ̀ rẹ. Iye ọjọ́ rẹ lè èmi ó fi kún. Èmi ó rán ẹ̀rù mi síwájú rẹ, èmi ó sì da gbogbo àwọn ènìyàn rú ọ̀dọ̀ ẹni tí ìwọ ó dé, èmi ó sì mú gbogbo àwọn ọ̀tá rẹ yí ẹ̀yìn wọn dà sí ọ. Èmi ó sì rán agbọ́n síwájú rẹ tí yóò lé àwọn ará Ífì àti àwọn ará Kénáánì àti àwọn ènìyàn Hítì kúrò níwájú rẹ. Èmi kì yóò lé wọn jáde kúrò níwájú rẹ lé ọdún kan, kí ilẹ̀ náà kí ó má bàa di ijù, kí ẹranko ìgbẹ́ kí ó má bàa rẹ̀ sí ọ. Díẹ̀díẹ̀ lé èmi ó lé wọn jáde kúrò níwájú rẹ títí ìwọ ó fi di púpọ̀, tí ìwọ ó sì tẹ ilẹ̀ náà dó. Èmi ó sì fi ìpìlẹ̀ rẹ lélẹ̀ láti òkun pupa wá títí yóò fi dé òkun àwọn ará Filistia, àti láti aṣálẹ̀ nì wá dé odò nì, nítorí tí èmi ó fi àwọn olùgbé ilẹ̀ náà lé yín lọ́wọ́, ìwọ ó sì lé wọn jáde kúrò níwájú rẹ. Ìwọ kò gbọdọ̀ bá wọn ṣe àdéhùn àti àwọn òrìṣà wọn pẹ̀lú. Wọn kò gbọdọ̀ jókòó ní ilẹ̀ rẹ, kí wọn kí ó má bàa mú ọ ṣẹ̀ sí mi, nítorí bí ìwọ bá sin òrìṣà wọn, yóò ṣe ìdẹkùn fún ọ nítòótọ́. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Bàbá, dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa láti ka ọ̀rọ̀ yín lónìí, ẹ gbà yín wa. Ọlọ́run, a gbàdúrà pé kí ẹ ràn wá lọ́wọ́, kí ẹ fún wa lágbára láti tẹ̀lé àṣẹ àti òfin yín. Jésù Olúwa wa. Àmín. Ó dàbọ̀.